Bàbá Násírì ti sọ̀rọ̀. Wọ́n ní èèyàn mẹ́ta tí èèyàn ò kì í ṣoore fún. Kí ló mú wọn tán sọ̀rọ̀? Kò ju wípé àwọn èèyàn sọ pé, "Bàbá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Muyideen àti Àgbàlá Gabriel?" Bàbá wa ní èèyàn mẹ́ta ni wọn kì í ṣoore fún. Ọ̀rọ̀ kì í síbẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wá lọ gbọ́ èèyàn mẹ́ta náà tí wọn kì í ṣoore fún. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ láti ẹnu bàbá Násírì. Ẹ ó yá, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
One, ẹ̀dá mẹ́ta la ò kì í ṣoore fún: ẹni tí Ọlọ́run bínú sí, ènìyàn búburú àti ẹni tí ayé ń ṣe, tí ayé ti ṣàṣeparí lórí ẹ̀. Number two, ìgbà méjì lọ́lọ́run máa rẹ́rìn lọ́dún. Bí Ọlọ́run bá ba nǹkan kan jẹ́ tí gbogbo ènìyàn kan dìde pé à ń fẹ́ tún ṣe, bí Ọlọ́run bá dẹ̀ tún nǹkan ṣe tí gbogbo èèyàn ló fẹ́ bàjẹ́, Ọlọ́run, ìgbà méjì yẹn ni Ọlọ́run máa rẹ́rìn. Èyí tí ìwé Sáàmù sọ pé ọba yóò rẹ́rìn lọ́run. Number three, bí nǹkan kan bá lè work out, tí ẹnìkan bá ní tipátipá òun fẹ́ jẹ́ kó work out, tí ẹni tó lóun fẹ́ jẹ́ kó work out yẹn ò bá ṣọ́ra, nǹkan tó fẹ́ jẹ́ kó work out yẹn ló máa work òun out of the system. Nígbà tó bá wá work ẹ̀ out of the system, ohun tí ó fẹ́ kó work out yẹn gàgán lè wá padà sórí system. Number four, ohun tí mo ń gbìyànjú láti sọ gángan rèé o, tí mo ń gbìyànjú láti sọ gángan rèé. Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen àtàwọn ọmọ Ọlọ́run tó pè mí, ìbéèrè kan ṣoṣo mo fẹ́ kí gbogbo ọmọ Ọlọ́run máa béèrè ní pé ṣé Muyideen nìkan ṣoṣo ni Àgbàlá Gabriel ṣoore fún? Message mi ní gbogbo ayé kì í ṣe fún ti gbogbo èèyàn o. Èèyàn mẹ́ta ló ní message mi. Ẹni àkọ́kọ́, ẹni tó létí ẹ̀mí; ẹni èkejì, ẹni ẹ̀mí; ẹni ẹ̀kẹta, àwọn èrò ìjọba ọ̀run. Ẹ gbàgbọ́ torí àwọn tó pè mí, mi ń ṣe motivational speaker, wòlíì Ọlọ́run lèmi, ṣùgbọ́n mo dá yín lóhùn gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí àtẹlétí ẹ̀mí àtèrò ìjọba ọ̀run. Ẹ kà gbàdúrà kan ṣoṣo, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Àdúrà kan ṣoṣo náà ni wípé, Olúwa, lọ́wọ́ ìjọba, ẹ bá mi lọ bá tiẹ̀ jẹ́. Lọ́wọ́ ìjọba, ẹ bá mi lọ bá tiẹ̀ jẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ìjọba, ẹ bá lọ bá tiẹ̀ jẹ́. Ìwọ la rí kó lè ṣiṣẹ́ yẹn. Olúwa gbà mí, jẹ́ n ráàánú gbà fún gbogbo ẹ̀yin àyànfẹ́ tẹ́bi nílé ìlú ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel. Mo fìyẹn sọ fún àwọn ọlọ́gbọ́n. Thank you, God bless you. Ìkókó kejì tí mo torí ẹ̀ wá sórí afẹ́fẹ́, mo sì bí àwọn ọmọ Ọlọ́run ká bá mi fọwọ́ ọdún ìkan mẹ́ta tí mo torí ẹ̀ wá sórí afẹ́fẹ́ yìí. Number two, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, ní 2005, nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ wọnú ìjọ Àpọ́sù ti Kristi, ìgbà àkọ́kọ́ ní February 25, mo ní ìsọjí ní ìlú Àbújá. Ní ìlú Àbújá yẹn ni mo ti kọ́kọ́, ìgbà yẹn mo kọ́kọ́ lọ sí ìsọjí ńbẹ̀ ní church bàbá wa retire now, bàbá wa Oyus Oyèdọ̀tun, ọmọ bàbá ọmọ Mọdákẹ́kẹ́. Ọlọ́run gbà fún mi nínú ìsọjí yẹn. Bí mo ṣe máa kúrò ńbẹ̀, gbogbo Naija káàkiri wọ́n fún mi ní invitation. To cut the story short, bí mo ṣe wá lọ, àwọn èèyàn wá rọ́ sí ẹ̀yìn mi. Bí mo bá lọ ní Àbújá àbí náà tí mo lọ ṣe ìsọjí, Mọ́tò mi dàbí president àti gómìnà tá máa ń tẹ̀lé mi lọ. Daddy, wòlíì yẹn, wòlíì yẹn kò wá pẹ́, wọ́n wá pè mí kí gbogbo wọn gather. Òmíì ló fẹ́ lọ gba hall fún mi ní Kùjé, òmíì ní Kubwa. Wọ́n ti ṣe plan pé àwọn fẹ́ gba hall fún mi, àwọn fẹ́ lọ sí Kwamba láti lọ ralẹ̀ kí màá fi bẹ̀rẹ̀ church, pé wòlíì táwọn ní ìdílé léyìí. Mo wá bẹ̀ wọ́n pé kán jẹ́ kí n lọ gbàdúrà kí n tó lè dá wọn lóhùn. Mo wá lọ sórí òkè ìdó àjìnàre, mo wá bá Ọlọ́run pé àwọn ọmọ rẹ sọ pé kí n lọ dá ìjọ sílẹ̀ nílùú Àbújá. Olúwa wá sọ wípé wèrè ni ẹ náà sùúrù ọmọ mi, aṣiwèrè gangan ni ìwọ. Mi ò rán ọ lọ dájọ́ lẹ̀ ní Àbújá o. Àwọn tó ní kó wá dájọ́ lẹ̀ l'Àbújá yẹn, ṣé kèfèrí ni àbí ọmọ ìjọ kan sí ìjọ míì? Mo ní àwọn ọmọ ìjọ tán rí ẹ̀gbọ́n Ọlọ́run lára mi. Olúwa sọ wípé wọ́n ẹ̀ fi ọmọ ìjọ dá ìjọ sílẹ̀ o. Àwọn kèfèrí la máa ń pè wọnú ìjọ o. Ohun tí gbogbo àwọn aṣáájú rẹ̀ ṣe nínú ìgbàgbọ́, tá a bá ti pè wọ́n lọ sí ibì kan, tá a bá ti rí ẹ̀bùn mi lára wọn, tí wọ́n á fi ìran tiwọn tá a fi wó chọ́ọ̀chì káàkiri, má bá wọn dáwọ́ lé o. Padà lọ sọ fún wọn pé kò sọ́nà bẹ́ẹ̀. Àwa lọ ń pàdé lórí òkè Dáńtàtà, èèyàn pọ̀ á máa tẹ̀lé wọn. Olúwa ní padà o, àwọn amúnigbẹ̀gún ìjọba ọ̀run ni wọ́n yí mi káyẹn o. Bí àwọn aṣáájú rẹ̀ ṣe ṣe, tá bá ti pè wọ́n lọ ìjọ kan, tá wá fi ẹ̀bùn wọn wó church, tá fi wó ìran tí wọ́n bá ìran míì jẹ́. Ìgbésẹ̀ yẹn làwọn náà ló fẹ́ gbé yìí o. Never, don't do that. Bí mo ṣe lọ tú wọn ká nìyẹn. Ọlọ́run ní kí n sọ ọ̀kan yìí fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ ti fi ìran yín ba ìran oníran jẹ́, ẹ kà pé orú ẹ lọ kẹ́ ẹ lọ gba ẹ̀wẹ̀ Sátidé 9 tẹ́ ẹ bá mà ní o. Sátidé 9 lolúwa sọ fún mi. Olúwa, mo ti fi ìran mi, mo ti fi opportunity. Olúwa ti sọ fún mi nìyẹn, opportunity lórí èmi Olúwa ò lọ́wọ́ sí. Gbogbo èyí tó jẹ́ pé opportunity lẹ fi dá ìran yín sílẹ̀, kì í ṣe true directions of God. Ẹ lọ sọ fún Olúwa, gbogbo ibi tí mo ti fi opportunity dá ìran mi sílẹ̀, tí ogun dẹ̀ ti wá ń ja ìran ẹ̀ báyìí, Olúwa ṣàánú mi. Sátidé 9 ni kẹ́ fi gba àwẹ̀ yẹn, kẹ́ ẹ dẹ̀ gbàdúrà, kẹ́ ẹ béèrè fún àánú. Olúwa ló máa bring back peace and joy to that vision tó ń là kọjá yẹn. That is number two fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ kí ìran yẹn dọ̀dọ̀ wọn. Finally, ẹgbọ́n ẹ̀yin ọmọ Ọlọ́run, Olúwa ní eléyìí, ohun Olúwa ni, kì í ṣe the Bible say. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn abiyamọ pátá kí ọjọ́ 12 Júùnù yìí sí ọjọ́ 13 oṣù yìí ní ìpàdé Olúwa gbèjà abiyamọ ti ọdún yìí. Àtàwọn tó lè wá o sí nọ́mbà 4 God Grey Estate, Asimolowo Yàtí Oyó bus stop, Mòwe, Ògùn State. Àtàwọn tó lè wá, àtàwọn tó lè ṣe lórí media, Olúwa ní kí ẹ lọ ra ọ̀já abiyamọ o. Ní ìmọ̀ tó lóyìnbó ń pè ó, ẹ ra ọ̀já abiyamọ náà wà. Èkíní, ẹ dẹ̀ ra Bíbélì kan fún àwọn ọmọ yín. Ní àtẹ̀lé eléyìí, tí ẹ bá nígbàgbọ́ ṣe mọ́ ṣe o, bọ̀tẹ̀yìn tí ẹ gbàgbọ́ pé Olúwa lè sọ̀rọ̀, Bíbélì lè sọ̀rọ̀, ẹ ra òróró, kẹ́ka Psalm 29 sí lẹ́ẹ̀mẹ́sàn-án, kí ẹ ka Psalm 114 sí lẹ́ẹ̀mẹ́sàn-án, kí ẹ ka Psalm 16 sí lẹ́ẹ̀mẹ́sàn-án.
Pẹ̀lú Bíbélì àti òróró àti ọ̀já abiyamọ yẹn, kí ẹ fi gbàdúrà. Àwọn tó bá lè wá, kí wọ́n kó nǹkan tí mo sọ yìí, òróró yẹn, Bíbélì yẹn àti ọ̀já abiyamọ ẹ̀ka kò dání wá sí ìpàdé yẹn. Àwọn tí Ọlọ́run bá ní yóò pín bẹ́ẹ̀ kí wọ́n wá. Àwọn tó bá dẹ̀ wà lórí media kà ṣe, tí ẹ̀ bá lè ka Bíbélì, ẹ sáàrà àwọn èèyàn kí wọ́n bá yín kà ṣe. Tẹ́ ẹ̀ bá lè rí èèyàn ra ẹ ra Bíbélì yẹn, kí ẹ kà pé ohun tí mo sọ yẹn, Sáàmù ẹ sórí ẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn-án. Ní òpin gbogbo eléyìí tó lè wà so very criticism létí àwọn èèyàn, ẹ fi òróró yẹn anoint orí ara yín, ẹ fi anoint ọmú tí àwọn ọmọ mu, ẹ fi anoint inú tí àwọn ọmọ ti jáde, ẹ fi anoint sí ojú ibi tí ọmọ gbà jáde lójú ara yín yẹn. Ohunkóhun làwọn èèyàn lè sọ o, ohun Olúwa ni àwọn ọmọ ogun. Kí ẹ ṣe kó tó di pé ní ọjọ́ 12, kí ẹ ṣe kó tó di ọjọ́ 13 tí ìpàdé yẹn máa wá sáyé. Ìpàdé yẹn yóò bẹ̀rẹ̀ láago 6 àárọ̀ sí 9 ti àárọ̀ nìyẹn. A tó lè wá ṣe láago 12 sí 3 bí Olúwa bá fún wa lórí ọ̀fẹ́, ṣùgbọ́n a wà parí ẹ̀ láago 10 sí ìdájí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ gbọ́ message yìí, ẹ fi message yìí ránṣẹ́ ní 12 times, that is 13 times. Ó máa parí ní on the 14. Ẹ fi ránṣẹ́ sí 14 times. Àti pé ẹ wá o, àti pé ẹ wá, ẹ fi ránṣẹ́ sí àwọn èèyàn ní 14 times. Ẹ fi ránṣẹ́ sí group yín ní 14 times. Ẹ share rẹ̀ lórí Facebook, YouTube, Instagram àti àwọn YouTube. Ẹ fi ránṣẹ́ sáwọn group kí ẹ wá wo ohun tí Ọlọ́run fẹ́ ṣe. Ohun tí ìpàdé yẹn sì dúró lé lórí ni pé ogun tó kọ ẹ̀yìn àwọn ọmọ sí òbí wọn nígbà tó yẹ ká máa jẹ èrè ọmọ, ogun tó jẹ́ kí àwọn ọmọ kábímọ márùn kí gbogbo wọn má gbọ́ ti ara wọn, ogun tó jẹ́ kí àwọn ọmọ máa wọnú irú ẹgbẹ́ tí ó dẹ̀ gbomijé lójú wa, látòrí ẹ̀ ní ìpàdé yẹn dúró lé lórí. Àkọlé tọdún yìí dẹ̀ sọ wípé "My children, go and prosper", ọmọ mi, lọ ṣe rere. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin àyànfẹ́, mo fi ẹni tó ní ayé àtọ̀run, ọba àwọn ọba, mo fi bẹ̀ yín. Ẹ bá mi pín message kárí ayé, ẹ pín fáwọn international, ẹ pín fún Nàìjíríà, ẹ jẹ́ kí wọ́n gbọ́ ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Gbogbo ẹ̀yin TV station, Ìmọ́lẹ̀ Òjíṣẹ́ àti gbogbo yín tí ẹ ti gbé ìran mi fún àwọn èèyàn, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń pín message mi. Tìbínú tìbínú làgbàrá máa ń wọgbó, tariwo tariwo ni àrá máa ń kàn wọlẹ̀. Gbogbo ẹni bá lóun yóò dá ìran yín dúró láyé, igbe oró ni yóò gbà jáde láyé. Ẹ má bínú pé mo sọ Yorùbá o lẹ́ẹ̀kankan o. Gbólóhùn èkejì, èèyàn mẹ́ta ló pa kìnìún láyé: Daniel, David àtọkùnrin kan nínú Gásà ní Second King àmì, àti Solomon àti Samson. Ẹni ẹ̀kẹrin ní Daniel. Òun ò pa kìnìún, ṣùgbọ́n ó silent ọ̀pọ̀lọpọ̀ kìnìún. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kìnìún kan làwọn pa, but Daniel silent ọ̀pọ̀ kìnìún. Àwọn kìnìún tí Daniel silent yẹn tó pa lẹ́nu mọ́ yẹn, àwọn ni kìnìún tó wá, àwọn ni kìnìún tí Daniel tó wá lò láti borí gbogbo ọ̀tá rẹ̀. Miss nc rí oski pass endare musa. Daniel rẹ ó protect kìnìún láti lè lò fún àwọn ọ̀tá rẹ̀. Látòní lọ, gbogbo ohun ìjà tó yẹ kẹ́ ẹ parun tí ẹ parun, látòní lọ, ohun ìjà yẹn ni yóò yanjú ogun yín. Gbogbo ẹ̀ tẹ́ ẹ pé message, ògo ni fún Jésù lóko ọ̀run.
Ibikíbi tí ẹ bá ti ń bọ̀ nínú ìpàdé yìí, ẹ ti dé lọ́jọ́ 12. Ẹ sọ fún àwọn tí ẹ pín message pé please, ẹ lọ ní ìrírí program. Ní ìparí, mo ní ìrànlọ́wọ́ àdúrà yín, mo ní ìrànlọ́wọ́ tẹ́ra tara tẹ̀mí. Ẹ gbàdúrà fún mi kí ìpàdé yẹn kí ó jẹ́ ìpàdé tí yóò yí ayé àwọn abiyamọ padà àtayé àwọn ọmọ tó dẹ̀ lead wa sí ìjọba ọ̀run. Vision méjì mo ní: how to lead people to their life, their achievement, and how to lead people to eternity. Vision méjì tí mo ní nìyẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bí mi léèrè onírúurú kan, kì í ṣe vision mi, but mo gbàgbọ́ pé it is well, it is well, it is well. My number remain the same, 08238030562. Ẹ bá mi pín gbogbo message. Ẹ lọ sórí YouTube mi, ẹ lọ sórí Insta, ẹ Facebook mi, ẹ pín kí ẹ já pàdé lọ́jọ́ yẹn. Mo gbàgbọ́ pé Ọlọ́run yóò farahàn before that. Thank you, God bless you all. Ó wù mí kí n pe àdúrà méje fún àwọn ọmọ Ọlọ́run, mi ò mà torí àkókò ti lọ. Àdúrà àkọ́kọ́: gbogbo ohun tó ń dá ọ, gbogbo ohun tá a fi ń dá àwọn ọmọ Ọlọ́run dúró, ikú, ìgbèsè, àṣìṣe, ìjì, ọfà, àìsàn, ìmọ̀ràn, májẹ̀mú, látòní lọ, ẹ pe orúkọ Jésù. Olúwa, gbogbo ohun tá a fi ń dá ọmọ Ọlọ́run dúró, má jà lè fi dá mi dúró. Àdúrà èkejì: gbogbo ẹni tí tẹ̀lé ayé mi rìn kiri, gbogbo àmì tí tẹ̀lé ayé mi rìn kiri tá a fi dá mi lóró, Olúwa, poró rẹ̀ látòní lọ. Àdúrà ẹ̀kẹta: ojúṣe mi tí àwọn nǹkan kan jẹ́ kí n rí ṣe mọ́, ìwà táwọn èèyàn hù sí mi tí ò jẹ́ kí n sojúṣe mọ́, Olúwa, fọlọ́ ọ̀fẹ́ àtàánú dá mi padà láti sojúṣe láàrin èmi àtiwọ. Number 4, gbogbo ẹni tí mo ṣẹ̀ tó lówó ò ní dáríjì mi àfi tó ń bá gbomijé lójú mi, àfi tó ń bá fọmọ pa mí lẹ́kún, Olúwa ò kéde ìbínú gbígbóná lórí wọn. Number 5, ohun méjì lè sún torí rẹ̀ ń bá èèyàn jà láyé. Tó o bá ní òní dìnáì Ọlọ́run, tó o bá ní òní tẹríba fún, yóò dìde ogun. Ẹ gbàdúrà: Olúwa, mo ti wọnú májẹ̀mú pẹ̀lú rẹ̀, mi ò lè tẹríba fún èṣù, mi ò dẹ̀ lè dìnáì ìwọ Ọlọ́run. Olúwa, ja ogun èṣù fún mi. Number 6, àdúrà ẹ̀kẹfà: Olúwa, jẹ́ kí ayé mi ó kó àjọ ìbùkún tí ìran mẹ́rin mi ò ní fi mọ ìyà mọ́. Number 7, gbogbo ẹni tó retí ọjọ́ ẹ̀sín mi, ọjọ́ ẹlẹ́yà mi o, Olúwa, Olúwa, ṣètò ìgbédìde tí yóò fi mọ̀ pé mo ní Ọlọ́run. Finally, Olúwa, má jẹ́ kí ayé ó gba ayérayé lọ́wọ́ mi. Together we shall make heaven. A ó rí Kristi ká tó rí kú. Ẹ gbàdúrà fún mi. Ẹ forward message yìí sáwọn group kí ẹ wá wo ohun tí Ọlọ́run yóò fi san fún yín ní oṣù ojú rere June yìí. Thank you. God bless you. My name remain the same once again, Israel Nasiri Olúwagbémidìde. My number remain the same, 08238030562, in case tí a bá fẹ́ bi mí léèrè àwọn ìbéèrè kan. Thank you. God bless you.